Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
On behalf of Culturati, the 16th edition, 2022, I hereby present Culturati On Air Personality of the Year 2022 Award to beautiful Princess Nancy Isime in recognition of your exceptionally creativity in promoting African culture. Congratulations. Congratulations once again. Thank you.
Thank you so much. Good evening, everybody. I hope everyone is feeling great tonight. I want to thank Culturati for this great honor. I don't take it for granted. It feels good to do what I do and to put in my best year in, year out, and to just continue to be recognized, be seen, and be appreciated. And I just want to thank everybody in this room who continues to support the good work. Thank you so much. God bless and have a good evening.
No, I never even knew you were taller than me. Ah, but well done. Really, I'm impressed by what you're doing. Continue, well done. God bless you. Sannu da aiki, malam. Muna bin ku da addu'a. Ba abin da ya taɓa ku da sannu ku da aiki. Duk ko ina duk duniya. Kun girma duk duniya. Kun girma duk duniya, malam. Sannu ku da aiki. Sannu ku da aiki. Now, ladies and gentlemen, I said that they're taking us to the whole world, and I'm very proud about that. Culturati Impactful Act Award to Ali Nuhu in recognition of his impactful and exceptional creativity prowess in promoting African culture. Congratulations, Madalla.
In the name of Allah, the Beneficent, the Merciful, good evening, everyone. Thank you, Culturati, for this award, and thank you for bringing the diverse culture we have in Nigeria together and celebrating them. I hope to see more of this in the future, and I hope that you keep.
Alága ìbílẹ̀. Ẹ̀gbọ́n mi, one, two, three, go.
Everything is nice.
Sing.
I see the world come. I just dey cry. I gonna make me shine.
Hey.
You don't gotta say. Pẹ̀lú ẹ̀jẹ̀ bí mosquito. Mo fẹ́ lówó ju daddy mi. Kúrò alásọ̀nà daddy mi. Inú wọn máa dùn tó bá rí mi. Ẹ̀yà mi lọ́nà mo kárí mi. Inú làwọ̀ ojú lárí. Jọ́gùn làwọ̀ ló pàdé mi. Nígbà tó kówó yẹ á kárí. Ìbílẹ̀ Romeo ó kárí. We talking international money here. Ẹ wá fẹ́ àtọ̀ níbẹ̀. Mo kàn fẹ́ lówó ju daddy mi. Kí rọra máa ṣe.
Hey. Hey. Sáwà bí báyìí. Sáwà bí báyìí.
Tó bá jẹ́ wọ́n máa yẹlé, tó bá jẹ́ oṣù máa wọlé.
Ṣàkírà pé káríwó, jẹ́ kó dé bí àwa náà fẹ́ jẹ́ ń bẹ̀. Ìsáré fọ́tẹ̀lì tí èmi náà kọ́ra mọ́wò tí bá mi retí. Ó yà kúkú sẹ́fì fún mi, ó ní kìíní wọ́n ní irun ní ìlànà ìbọn. Èmi kò ṣe wò ní bọ̀. Mo lè parọ́ fún yín, ẹni tí mi ti tẹ̀lé lè fún yín lóko. Ẹ̀yin ọmọ Instagram, ẹ̀yin ẹ máa pa mí. Ẹ máa fẹ́ kí ẹ̀kọ́ tó lè kí gíga èyí lè fún máa ṣe rí. Kí ni mo ṣe fún yín? Ṣé fẹ́ pa mí? Ẹ máa fẹ́ kúrò sí mi lójoojúmọ́. Ṣé fẹ́ pa mí? Bóyá ó bọ́ la máa jábò. Ó bọ́ ní Jìbìtì. Ó bọ́ Naira Marley. Ó bọ́ jẹjẹrẹ. Ó tún fẹ́ bọ́ mi. Ó bọ́ la máa jábò. Ó bọ́ ní Jìbìtì. Ó bọ́ Naira Marley. Ó bọ́ jẹjẹrẹ. Ó tún fẹ́ bọ́ mi.
Oyi rappers, I've moved on to greater things. I will see you in a jiffy. Thank you. Alpha Alpha, 1827765. Report your location. Sounds on the beat, aka Nakademus. Ilé fàyè. Movement. Wọ́n ní mò ń gbé kiri. Àwọn lórí o. Wọ́n lọ sí kí o. Ṣé ló gbé pọ̀? Alábìnrin, ó bá a sọ̀rọ̀ fẹ́, ó ṣe falafolo. Ṣùgbọ́n fẹ́ lálẹ́. Fẹ́ lálẹ́. Àtẹ̀síwájú ẹ̀ lálẹ́ yìí. Tẹ̀síwájú ẹ̀ lálẹ́ yìí. Tẹ̀síwájú ẹ̀ lálẹ́ yìí. Tẹ̀síwájú ẹ̀ lálẹ́ yìí. Alábìnrin, èmi ti rẹ́ sọ̀rọ̀ ìfẹ́. Olóṣèlú láti Amẹ́ríkà. Ìṣe àlejò kára àṣà. Arábìnrin, ní kí fẹ́ lórí ẹ̀ o. Kò tó ṣẹ́jú márùn-ún. Yóò fẹ́ kọ́lé síbẹ̀. Àmọ́ love is love, love is love. Owó yàtọ̀ lápò kọ́ máa ní sọ. Ó jẹ́ mọ́ fún mi náà, what is wrong? It's because of you that I sing this song. What is love? Love is love. Owó yàtọ̀ lápò kọ́ máa ní sọ. Ó jẹ́ mọ́ fún mi náà, what is wrong? It's because of you that I sing this song.
Ṣùgbọ́n
Fẹ́ lálẹ́.
Yéè! Yéè! Orúkọ
Mo lè torí ẹwà lòkú o, lòkú o. Mo tún lè torí ẹwà. Mo lè torí ẹwà lòkú o, o, o. Ọmọ rẹ̀ kí mi ní wẹ̀rọ̀ ọ̀gbọ̀n. Bóyá. Olùfẹ́ kò sùn lé, mọ̀mí lé, mọ̀mí lé, bóyá èmi mọ̀mí lé. Màá lọ lọ́kọ̀ lé, olùfẹ́ kò sùn lé, má lọ bá wọn dá lélẹ̀ bọ̀. Bàbá ṣe tí ní gbèsè àwọn, wọ́n fẹ́ láwùjọ bẹ̀ nílé kan sí i. Má lọ bá wọn dá lélẹ̀ bọ̀. Bàbá ṣe tí ní gbèsè àwọn, wọ́n fẹ́ láwùjọ bẹ̀ nílé kan sí i. Ìfẹ́ ò gbà gidi, bẹ́ẹ̀ ni kì í ṣàbíbí, débi jàbí tán, ìtàlẹ̀ ṣàgámù, ṣe láyà mi já, but you have no idea o, ìwọ ni àníyàn mi gangan. Ó yá fún mi lé, fún mi lé, tó bá mi délé o, will you be my umbrella? If you no go dey,
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.